Bí Olúwa bá ń bẹ pẹ̀lú wa, ta ni yóò dojú ìjà kọ wá? Kò sí ohun ìjà tá a ṣe sí wa tí ó pa wá lára. Èyí sì ni ogún àwọn ènìyàn mímọ́. Mo gbàgbọ́ bí ibi bá ń lọ lọ́tùn lósì, mo gbàgbọ́ pé lórúkọ Jésù kì yóò jẹ́ tiwa. Àmín.
Bẹ́ẹ̀ ni mo gbà.
Emmanuel,
Emmanuel, Emmanuel,
Emmanuel, Emmanuel, Emmanuel,
Ọlọ́run wà pẹ̀lú àwa láyé ń bí.
Emmanuel,
Emmanuel, Ọlọ́run bẹ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ o.
Emmanuel,
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run wà pẹ̀lú àwa.
Emmanuel,
Emmanuel, Emmanuel o.
Emmanuel, Emmanuel,
Olúwa ń bẹ pẹ̀lú àwa.
Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú
Ọlọ́run bẹ pẹ̀lú àwa láyé o.
Emmanuel,
Ibikíbi kò lè jẹ́ tiwa.
Nígbà tí mo bá ń la iná kọjá, ó wà pẹ̀lú mi.
Ó wà pẹ̀lú mi.
Nígbà tí mo bá ń la ewu kọjá, ó wà pẹ̀lú Iwájú mi ló wà, ọwọ́ ọ̀tún mi ló wà, àyíká mi ló wà, kì yóò fi mí sílẹ̀.
Ibikíbi o, Ọlọ́run bẹ pẹ̀lú mi o. Bẹ́ẹ̀ ni o. Ó ń bẹ ní gbogbo ọ̀nà mi o. Yóò fi mí sílẹ̀ nígbà kankan.
Iwájú mi ló wà, ọwọ́ ọ̀tún mi ló wà, àyíká mi ló
Olúwa o. Ọwọ́ ọ̀tún mi ló wà. Ó ń bẹ láyìíká mi o.
Kì yóò fi mí sílẹ̀.
Kì yóò fi mí sílẹ̀ o. Wo, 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 wo. Ah. La, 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 da, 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 da.
Emmanuel,
Emmanuel, Emmanuel, Yeah.
Emmanuel, Emmanuel, Emmanuel,
Ọlọ́run bẹ pẹ̀lú àwa ló ń jẹ́ bẹ́ẹ̀.
Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú wa.
Bíbí ń lọ níwájú bó ń fò lọ lẹ́yìn o, kò ní lè jẹ́ tiwa o. Ọlọ́run wà pẹ̀lú àwa.
Emmanuel,
Emmanuel, o.
Emmanuel,
Emmanuel, Emmanuel, Emmanuel o.
Emmanuel, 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 Ọlọ́run
Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú àwa o.
Emmanuel, Ọlọ́run
Ọlọ́run wà pẹ̀lú àwa. Ah. God is with us. Oh, oh. God is with us.
Kò fi wá ṣeré rárá.
Rárá.
Ọlọ́run àìkú.
Ọlọ́run àìkú.
Kò fi wá ṣeré rárá.
Kò fi wá ṣeré.
Ọlọ́run
Ọlọ́run àìkú kò fi wá ṣeré o.
Emmanuel.
Emmanuel.
Ọlọ́run
Ọlọ́run wà pẹ̀lú wa.
Emmanuel.
Ìmá o. Ọlọ́run wà pẹ̀lú àwa.
Emmanuel,
Emmanuel.
Emmanuel,
Emmanuel.
Emmanuel,
Wo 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 wo.
Emmanuel,
Emmanuel o.
Emmanuel, Ọlọ́run
Ah. Ọlọ́run bẹ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ láyé bí sẹ́.
Emmanuel, Ọlọ́run
Ìmá o. Ọlọ́run wà pẹ̀lú àwa.
Emmanuel,
Emmanuel o.
Emmanuel,
Emmanuel sẹ́ o.
Emmanuel,
Emmanuel o.
Emmanuel,
Emmanuel.
Emmanuel, Ọlọ́run.
Ọlọ́run bẹ pẹ̀lú àwa láyé yìí o.
Emmanuel,
Wẹ̀yẹ̀ yẹ̀yẹ̀ ó wà pẹ̀lú mi.
Bólúwa bá ń bẹ fún wa, kò sóhun jà tí ó pa wá lára.
Bá ń bẹ fáwọn ọmọ rẹ̀.
Bọ́lá bá ń bẹ fún wa, kò sóhun jà tí ó pa wá lára.
Asán lórí àwọn láyé yìí o.
Emmanuel.
Emmanuel.
Wà pẹ̀lú wa.
Ọlọ́run wà pẹ̀lú mi o.
Emmanuel.
Ọlọ́run wà pẹ̀lú mi.
Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi yóò wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ gbà ọ́ nínú ìyẹ̀fun àwọn pẹyẹpẹyẹ àti nínú.
Ọlọ́run wà pẹ̀lú mi o.
Rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lọ́sàn-án, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lóru, tàbí fún ìparun tí ń run ní ọ̀sán.
Ọlọ́run wà pẹ̀lú every day, every time. Ọlọ́run wà pẹ̀lú mi.
Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ, àti ẹgbàárùn ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ.
Emmanuel, Emmanuel o, Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú mi sá o. Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú àwa.